Kò já àwọn ìpè daddy wa náà like lace.
Ṣebí mo sọ lẹ́ẹ̀kan pé daddy mi like lace tó fine, lace tó fine ni daddy mi. Wọ́n òkújọ ní ẹ́mí sí.
Ẹ̀yin èèyàn wa, ẹ gbàdúrà fún Lizzy Anjorin torí pé ó ti dòkú. Arábìnrin tí a mọ̀ sí Ojú Abẹ ló sọ̀rọ̀ yìí nínú live tí ó ṣẹ̀ṣẹ̀ ṣe. Ó ní òkú kì í bá láàyè rojọ́. Ó ní Lizzy Anjorin ó ní ó ti kú. Ó ní ọ̀rẹ́ pẹ̀ ní Lizzy Anjorin pẹ̀lú bàbá òun. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ yìí bó ṣe rí.
Kíní yẹn jọra wọn torí lace ló náà ń tà. Kó má ṣe pé wọ́n jọ ń ta lace níbi tí wọ́n jọ wà ní. Wọ́n jọra wọn. Lace tó dáa ní daddy mi ò fọ́ sí. Ọ̀kadì máa tọ́jú ẹ̀. Ẹjọ́ máa tọ́jú ara yín níbi tí ẹjọ́ wà. Ọlọ́run ó wò yín papọ̀. Ibi ọba lù dé.
Lizzy Abókù sọ̀rọ̀. Lizzy Abókù.
Ibi ọba gbá daddy mi lórí dé.
Sọ fẹ́ lu sọ Ń gbá daddy wa lórí àbí?
Ó sọ àì bọ́ síbí. Mo ní à ó lè mo kàn sáà aná send ẹ̀ sí mi sẹ́ bá wà live tó lórí ibú ẹ̀ fi bọ́ sí live tó lọ ṣe make up ní 11 o'clock, kó lọ ṣe make up, kẹ́ ẹ̀ lọ́mọ ṣe make up ní 11 p.m., kó wá lọ sí ṣọ́ọ̀bù, kó wá tanná ní 11 p.m. ní gbogbo ìgbà téèyàn ti ń sùn. Wọ́n kọ́ síbi òkè live rẹ̀ 11:30 p.m., ó ṣe make up, ó dẹ̀ jáde síta. Òkú náà ní í máa dress lóru. Kíní yẹn jọra wọn, wàláì. Ẹ̀ kàn ní believe mi ni, òkú náà ní í máa, ẹ rí i pé òkú òru ni òkú máa dress. Wàláì tàlà, kì í ṣe pé bóyá mo fi ń bàjẹ́, mi fi bú.
Òkú ayé ni.
Kì í ṣe pé mo fi ń bà. Bó lè yóò ṣe lọ́ máa make up ní aago 11 sí aago 12 òru? Báwo lè yóò? I'm just being sincere. Òkú náà ló lè máa dress kí ẹ lọ́ máa make up lóru, kó wá tan kinní kan lókun náà. Mo ní àbí ọ̀rẹ́ daddy wa ni, àbọ̀rẹ́ lòun àti daddy mi ni, àbájọ ń ríra wọn ni. Dákun bá a kí lọ́hùn o, rárá gbá lórí o, ẹ̀jọ̀ mọ́ kíra yín o, ọ̀tún lọ mú fọ́tò rẹ̀ mí o, bá a kí lọ́hùn o, sọ fún pa mísì wọn o, sọ fún pé gbígbé, sọ fún pa mísì ẹ o, bá a lọ kí daddy wa lọ́hùn o, àmísì daddy wa o, ṣùgbọ́n àwọn ò gbà lórí o, ìwọ nìkan ló ń gbà lórí o, àkúdà yá ni.
Kó sì máa lù pa.
Má wàá lù pa ìjọ lura wọn bá lura wọn pátá lè lura wọn pamọ́ ni. Ẹ má ti jọ dòkú, ẹ má ti jọ dòkú, ò lè lura wọn pamọ́.
Sọ fẹ́ lu daddy wa pa ni mọ̀ náà mọ̀.
Ẹni tó wù kọ́ mú, kò sí tó kàn wá ń bẹ̀. Àti mọ̀pọ̀ tó jáde ní 12 12 kínní lónìí, àwọn ò ti sùn, wọ́n tó àwọn tí wọ́n record rẹ̀, wọ́n tó record rẹ̀, àwọn ò tó wù ọ́, kò lè dùn á, kò sí tó lè sọ síbi tó lè dùn mí.
Mọ̀ pa bàbá yìí.
Tó bá fẹ́ pa kó ẹ tó fẹ́ tó pa ní.
Mọ̀ mọ̀ pa bàbá.
Ọmọ pa bàbá yìí. Tó fẹ́ tún pa ní ẹ̀mí èlò ló fẹ́ pa wọ́n ti jọ dòkú, ẹjọ́ máa nara yín, kò sí tó kàn wá pẹ̀lú yẹn, kò sí tó kàn mí.
Ẹ wà ń gbà wọn lọ, wà ń gbà lórí pàpàpà, kí ló ṣe?
Wọ́n ní bá síbí.
Kí ló ṣe?
Bàbá bá síbí, bá síbí, gbọ́dọ̀ sá lọ, gbọ́dọ̀ sá lọ amsa tó sẹ́yìn.
Wọ́n fẹ́ tajà ni. Wọ́n fẹ́ tajà ni.
Wọ́n fẹ́ sọ fẹ́ tajà. Wọ́n tajà.
Ẹ wọ́n fáwọn òkú náà lọ ra léèsì lọ́wọ́ wọn.
Ó wá ṣe báyìí, ó ní máa gbọ́ ọbẹ̀ lọ́tùmọ̀ pé nǹkan bẹ́ẹ̀ Ó ní à ó fọ́ fún léèsì mi yìí o, bàbá Kádíjà fọ́ fún léèsì yìí o, bàbá.
Wọ́n ń tajà ni.
Ah, ó tọ́ ni, ó lè jẹ́ pọ́n ríra.
Ní tí mò ń sọ fún ọ nìyẹn.
Tó yẹ pé léèsì ló sọ.
Wàláhì, ó sọ bẹ́ẹ̀.
Wọ́n like léèsì
Léèsì yẹn ó fi kọ́rùn bá wa ní bàbá Kádíjà mọ́ ni à daddy wa mọ̀ like léèsì tó fine, àbí kinní yìí, àbí wọ́n jọ ń ríra wọn ni. Ọlọ́run, ńgbà mo rí mo ní à kó mọ̀ sí pé ẹ jẹ́jẹ́.
Ó jọ gàdé kò
Bó o ní olísì, bó o ní daddy mi lọ́hùn o, ẹjọ́ ń ríra yín o, ò lè sọ fún mi pé ẹ̀jọ́ máa ṣẹgbẹ́ o.
Jọra wọn.
Bó o ní daddy mi lọ́hùn, ò lè sọ fún mi pé ò rí daddy mi báyìí, ò lè sọ fún mi bẹ́ẹ̀. How is my daddy doing? Because I need to be asking you, we miss our daddy. Ọdẹ tó fi kókó ojú rẹ̀, ọní kọ́wọ́ kókó ojú rẹ̀, kókó ń bẹ lọ́rùn wọn náà, mú suspect ẹ Lizzy.
Kó mọ̀ ṣẹ̀ wá jẹ́ pé daddy wa ló ṣẹ̀ wá bí wèrè gan síta.
Wàláhì, àbá àti ẹ̀dá mọ̀. Torí kókó ń bẹ lọ́rùn ẹ̀ náà ní sí bí daddy mi ṣe ní kókó lójú yẹn, kókó yẹn wà níbi ọrùn Lizzy náà tó ayé rẹ̀ ti bàjẹ́ níbi ọrùn báyìí.
Ọmọ bàbá
Mo ní àwọn pípì fẹ́ jọra wọn, àbájọ ti bí ọ fẹ́ra wọn tó jẹ́ pé I'm telling you.
Ó lè jẹ́ pé daddy wa ti fẹ́ Ṣe mọ̀ pé 30 níyàwó daddy, ó lè jẹ́ para ìyàwó daddy wa ń bàbẹ́.
I'm telling you. Ẹ ó ní 30 níyàwó daddy tèmi, ó ní 30. Àwọn ìyàwó rẹ̀ wádà tí ò jáde, àwọn 23 yòókù ńkọ́?
Ìyá rẹ̀ wà nìkan nù òun ló náà fi ní kókó tí daddy wa náà fi ní kókó lọ́rùn.
Ọmọ ìlérí bẹ́ẹ̀. Ọmọ ìlérí bẹ́ẹ̀.
Ẹ mọ nǹkan ni àwọn àfa, ó lè jẹ́ pé ibi tí wọ́n ti lọ ṣe wúrùdí gbà kan náà pàdé ìyá ẹ ẹ fi jọ ní kókó wèrè.
Àbí? Àbí? Torí kókó ọrùn yẹn, The same kókó tó wà ní the same kókó yẹn ó wà ní ó ní 33, the same yẹn tó wà ní ojú daddy wa báyìí, kí ni ẹ̀yìn ìrorẹ́ yẹn ó wà níbi ọrùn Lizzy náà, ìrorẹ́ yẹn wà níbi ọrùn ẹ̀.
Ó ti ọmọ bàbá mi nìyẹn.
Ó sọ ó lọ́mọ bàbá ní à bí adẹ́sì sí òsọ bẹ́ẹ̀ ni.
Ah, Lizzy Lizzy padà kọsẹ̀. Ó sọ bẹ́ẹ̀, Lizzy ti padà kọsẹ̀. Ó ti padà tójú ilẹ̀ mọ́lẹ̀.
Ó lọ́mọ bàbá ni wá, ó lé mi fún àwọn ọmọ bàbá mi lẹ̀lẹ̀. Ó ní mo fi òun lẹ̀ tó ń jọmọ bàbá òun. Ó lé mi lọ ń gbìjà àwọn tí ò jọmọ bàbá mi. Ó lè jọmọ, ó lè máa sọ̀rọ̀ bí òwe bí òwe. Tó bá lè jẹ́wọ́ fún wa tán. Ẹ rí pé a fẹ́ jọra wa gan ni ó mà fẹ́ pupa.
Mo fẹ́ sọ bẹ́ẹ̀, wàláì. Ó lè jẹ́ pé bóyá
A fẹ́ jọra wa o. Bẹ́ẹ̀ ni lọ ṣe DNA báyìí.
Torí kò lábúrò, kò lẹ́gbọ̀n, ó lè jẹ́ pé ìkan náà
Ẹjá lọ ẹjá lọ ṣe DNA o. Wọ́n ló búra ni, wọ́n ní ó pupa. Ok.
Ẹ̀ẹ́.
Ok, a rò pé bóyá ó pupa ni. Ó bá pupa, bóyá ó búra, wọ́n ló bá àmọ́. Ẹ jẹ́ ṣe DNA torí bó ṣe ń ṣe yẹn,